Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ Yorùbá, ẹ má gbógun ti Bọ́lá Tinubu. Wọ́n ní kí Yorùbá ó ṣọ́ra fọ́tẹ̀, wọn kì í fẹ́ gbọ́. Kí ló ṣe tẹ́ ẹ kúkú fẹ́ bayé jẹ́? Ẹ síjú wẹ̀yìn, kẹ́ ẹ wo wájú, kẹ́ ẹ lè mọ bí ẹ̀ ń rè. Èé ṣe ẹ̀ ń hùwà bí ẹni wọ́n ṣépè fún? Kí lẹ̀ ń gbé ọmọ ìyá yín lẹ́sẹ̀ sí? Aráyé ń wò yín, ẹ sì ń wòran. Akékèké wípé kí kálukú ó bẹ̀rù àtúbọ̀tán. Kí ló dé tí ẹ kì í bẹ̀rù? Ẹ dúró ná. Ṣé bí Bọ́lá Tinubu bá fẹ́ jà rẹ, sódà kí Gọ́vnà Fáyẹmí ó jẹ́ látakò fún Bọ́lá Tinubu? Gani Adams tó jà Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé Bọ́lá Tinubu ni wọ́n ní kórè ìkọjú ogun sí? Ẹ̀yin alátakò gidi pẹ̀lú alátakò lábẹ́ ilé wẹ́wẹ́wẹ́, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi. Yóò bá lámarin tìbí tìran a máa lẹ́ni tí bá mọ́ ni. Gbogbo yín, ẹ gbọ́ kìlọ̀ kẹ́ ẹ mọ́ bá jìyà. Adémọ́lá Adélábù, ẹnu tí mo fi kìlọ̀ fún MKO Abíọ́lá ni mo fi ń bá yín sọ̀rọ̀ yìí. Èèyàn bú mi, mo lè bú tèmi, kì í ṣẹgbẹ́ bàbá ẹni. Gbogbo yín gbá kẹ́ ẹ bomi sùúrù mu. Ẹ fi Bọ́lá Tinubu sílẹ̀, kẹ́ ẹ jẹ́ ó gbàpótí rẹ̀ jẹ́ẹ́jẹ́. Igi ọ̀dà bádìyẹ bá ń lọ rèé jẹ̀ fún ara wọn. Bí wọ́n bá ń sọ pé ọmọ tó yìí ò gbọ́n, ẹ má jẹ́ ká sọ pé Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ ẹ dọ̀tá Tinubu lónìí, òun yìí náà ló sọ gbogbo yín déèyàn. Bẹ́ẹ̀ ṣe pa Awólọ́wọ̀, tẹ́ ẹ pa Bíọ́lá, tẹ́rin méjì fi wó nínú igbó, tẹ́ ẹ gbọ́ láwa Yorùbá rèbò míì nu. Ẹni tí bá sọ̀rọ̀ fún nínú yín, bó bá wù yín ẹ gbọ́, bó wù yín ẹ mọ́ gbọ́. Ẹ mọ̀ dájúdájú pé àdánwò àti àdántán àwọn méjèèjì kì í tijú ẹnì kọ̀ọ̀kan. Ọ̀ṣun ló fún yàn lọ́mọ, ńṣe ni Ṣànpọ̀nná gbọmọ sọnù lọ́wọ́ èèyàn. Adémọ́lá Adélábù, èmi anamọ kíyẹ́ ẹ̀ túnà. Bọ́lá Tinubu, lajú kó ríran. Ògún ilé lọmọdé ń bẹ́ kó tó lọ rè bẹ́ tòde. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ò ní ríjà Yorùbá. Ẹni bá ń bá wọn jà nílẹ̀ Yorùbá, má bá wọn jà rárá. Àjẹ́ tí panijẹ ẹnìkan ìrẹ́jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹni yòówù tó bá dojú kọ bó bá ń gbórí ilẹ̀, bó bá gbọ́n kọjá èbó ilẹ̀ ó mú ṣe é lẹ̀ ní jẹ́ ṣe é bá ẹ jòkólẹ̀. Bọ́lá Tinubu ò gbéṣẹ́ fún mi, mi ò gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n táyé bá tójú àgbà bàjẹ́, wọn ò mọ̀ wàhù ni. Bọ́lá Tinubu òun ló mú ọba níkòró, Arẹ́gbẹ́ṣọlá, Aláké, Ọpẹ́yẹmí Bámidélé, Adéwùsì, Mámúra, Lai Muhammed, Rájí Fáṣọlá, Gbàjàbíàmílà, Akínwùmí Àǹbọ̀dé, Pọfẹsọ Yẹmí Ọ̀ṣínbàjò, kódà tó fi kan Gọ́vnà Káyọ̀dé Fáyẹmí. Tinubu yìí ló mú yín mọ̀nà òṣèlú. Ẹ kọ́ṣẹ́, ẹ ṣe fírídọ́ọ̀mù tán, tẹ́ ẹ wá ń wo eyín òkè. Wọn kì í hurú wà bá nílẹ̀ Yorùbá. Kẹ́ni mọ́ jẹ̀bi ìmùlẹ̀, kẹ́ni mọ́ jẹ̀bi ọ̀rẹ́. Bá a bá jẹ̀bi ìmùlẹ̀, bá a bá jẹ̀bi ọ̀rẹ́, ntí ibi ni kò ní gbá láì bí ni. Òótọ́ ni binibini abèkéwò. Ẹ̀yin olóṣèlú èbìtẹ́, ẹ ṣọ́ra yín. Ọ̀kan nínú yín tó sọ pé kò sí tọ́mọ Yorùbá ó fòun ṣe, wọ́n ti gbẹ́jì nísà rẹ̀ ní Sátidé tó kọjá. Ọba òkè ń gbọ́, ikú òjìnà sọ́mọ aláìgbọ́ràn. Bí gbogbo Haúsá bá ń pọ́n Bọ́lá Tinubu lé, tọmọ Yorùbá bá ń bà ló kọjẹ́, iṣẹ́ wọn ni ẹ̀yin náà lẹ́ẹ̀ paná ògo. Ṣùgbọ́n o, lásìkò yìí, ẹ lọ ṣọ́ra yín, kẹ́ ẹ jòkó wọ̀. Àbá yín ṣòṣèlú rí, àá ṣe tọ̀tẹ̀ yìí. Ẹ wo aago tó wà lọ́wọ́ yín. Bí ọ̀bá tí kàn yín, ẹ mọ̀ wulẹ̀ fọwọ́ yí agogo.
Ẹ jẹ́ kí kálukú ó dúró de kàdárà. Gbogbo ọmọ Yorùbá, ẹ kìlọ̀ fún Gani Adams. Mo fẹ́ kó yí ọ wípé iná kéékèèké ni tọ́ọ̀gbìn lè pa. Bíná bá kẹjú láòtán, ó lè sùgbísùn karahun. Gani mọ́tò ayé lọ́mú yáa fi Bọ́lá Tinubu lọ́rùn sílẹ̀. Èmi lọ́mọ àwọn onítẹ̀ǹtẹ̀rẹ̀ ń ṣàyà wọn lórí ẹni làmígàrà ń ṣàyà làbẹ́làbẹ́. Èmi lọ́mọ igbá ni mi mo dódò mo rìn geere, àwò ni mi mo dódò mo rìn gàrà. Ìràwé inú ògbó ni mi ò ṣe é dáná sí, mo lanu kó tó kí n tó mú mi. Orí omi ò ṣe é kọ́lé, ìsàlẹ̀ omi ò ṣe é màdìrò. Ó dá fún bàbá Ọ̀rúnmìlà níjọ́sí. Ó kọ́lé tó kọjú ẹ̀ ṣoṣo, ó kẹ̀yìn rẹ̀ sáwọn ẹlẹ́yẹ. Wọ́n lọ́rùnmìlà wọn láyé má pa ẹ́ lọ́mọ jẹ, ó náà ní pa ń lọ́mọ jẹ, ìyẹn dèwọ̀ òrìṣà. Bọ́lá Tinubu máa wí pé bẹ́gùn lé bá jáde, òòṣà abẹ́ awọlẹ̀. Bẹ́gùngùn lé bá jáde, òòṣà abẹ́ awọlẹ̀. Gbogbo igi tó wà nínú igbó pátá, igi òsè ni ó pìtàn gbogbo wọn. Àbámọ̀ ẹ ò ṣe ẹ ṣe tán, dáa pọn ilẹ̀ ó béèrè. Bọ́lá Tinubu máa gbọ́, àṣegbé wọn ló dáràn, àṣegbé lòun ò dáràn. Wọn nítorí kíni? Ó ní tómi bá gbé ni lọ, àgbégbé lomi gbé ni, omi kì í gbé ni kẹ́kọ̀ọ́ lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni èèwọ̀ òrìṣà. Àṣegbé wọn ló dáràn, àṣegbé lòun ò dáràn. Ó ní náà kì í pani kápẹ́ná lẹ́jọ́. Bíná bá jó ni, bó jógi bó jólé, àjógbé ni náà jólé onílé. Àṣegbé wọn ló dáràn, àṣegbé lòun ò dáràn. Ó ní igi kì í dápa ni kápẹ́gi lẹ́jọ́, bígi bá pa ni àpagbé ni. Ajágbégbé ni ti gbégbé, àjẹrèrè ní ti rèrè. Ọ̀rọ̀ mi di gbani lónìí, ìgbẹ́ni ìgbẹ́ni ní wáyé, ìgbẹ́ni ní lọ sálákejì. Àjẹgbé báyìí ni kò jẹbọ, àjẹgbé ńlàkàlà jòkú. Àgbágbé ni bókèlè bá gbá ọbẹ̀ lójú, àtẹ̀gbé ńlẹ́sẹ̀ tẹ̀nà. Àdógbélé kan bá wọn dólẹ̀ ẹlẹ́ àti bọ́ lọ́wọ́ wọn. Àwádọ́mọ Olódùmarè, a ò kú mọ́. Níta bá ṣe lónìí, àṣegbé ni. Gbogbo ọ̀rọ̀ tí ròmí bá ṣe lálẹ́ odò, ẹja ni wọ́n fi bí. Dàdà bá dáná de gúnugún, ẹyẹ òmíì ni wọ́n fi sun. Ẹ̀ṣẹ̀ tí Tinubu bá ṣe ayé lónìí, kí wọ́n fi bí ẹlòmíì. Àṣegbé báyìí láwo Olódùmarè, nítorí bólódùmarè bá ṣohunkóhun, ẹ̀dá ayé kì í béèrè. Kákàlẹ́wé iná jó mọ́ wàràwàrà lọ́mọdé tó kó èsìsì bọ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ pa Yorùbá lẹ́kún, ó di ilé ọ̀tá, ó di ilé òdì, ó di ilé àwọn abínú ẹni, ó di ilé ọ̀tá Yorùbá. Òyìnbó yìí ní sáwó òyìnbó yìí, ẹ̀dàkẹ̀dà ní sáwó ẹ̀dàkẹ̀dà. Ó dá fún wọn lóde èpo lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ń bẹ láàrin ọ̀tá, wọ́n látà ń bẹ níwájú Ọ̀rúnmìlà níwájú lọ ká foró sí pani, ọ̀tá ń bẹ lẹ́yìn Ọ̀rúnmìlà ní àkekèé foró sẹ́yìn àfẹ̀yìnjà. Wọ́n tún lọ́ọ̀tà ń bẹ láàrin gbogbo Ọ̀rúnmìlà ní àrà òmẹ́ni àárín tọ̀tún tòsì kúkú lọ́wọ́jà Ṣàngó. Àárín òbí bọ́ lóbìnrin fi pàwú. Ẹni tí bá ń bá Yorùbá ṣọ̀tá, igbe rárá táìrà ń ké wọlé ẹlẹ́sẹ̀ ní kẹ́ ẹ máa fi gbé bọnú. Ìkọ̀ọ̀kan lobìnrin fọmọ rí odó pòrú iṣu. Ikú ọmọ payín ní kọ̀ọ̀kan ni ẹ̀yin agbàbọ̀dì tẹ́ ẹ fẹ́ di Yorùbá nígbèkùn. Wọ́n gbógun ti Yorùbá títí, kí lẹ tún fẹ́ kìrìn Yorùbá ó tún ṣe? Ṣé ẹ̀fẹ́ kọ́ ọmọ Yorùbá ó ṣe pírẹ́sídẹ́ǹtì? Wọ́n tún fẹ́ wọlé ọlá àwa Yorùbá. Irọ́ ni. Ìjókòjó léegun jó, ìyọkuyọ̀ ní tọmọ làdẹ̀rẹ̀. Àfòpiná ní òfin rẹ̀ jóná ráúráú. Òdòdó ògbà kì í kádùn. Èsùkù tó bá ti rídìí àgbà, ó di gbóréré. Alọ rámirámi làárí, wọn ò ní dẹ́yìn bọ̀ mọ́. Iye ẹni tí ń bá Yorùbá ṣọ̀tá tẹ́ fẹ́ paná ògo Yorùbá, bí wọ́n bá ràjò, wọn ò ní mórí délé. Bí wọ́n bá kú ònílé, wọn ò ní rábọ̀ wọn. Ẹ̀ làwòrì má jẹ́ kí wọ́n rògo Yorùbá gbé lọ. Apádárí ní tọ́ka, àpàlàyà ń tèrè, afọkọ́bù ní tèkòló, àtẹ̀mọ́lẹ̀ ní tèrà, esisi akúsójú ọtí pí. Ẹ̀là àwòrì má jẹ́ kí wọ́n rògo Yorùbá gbé lọ. Ẹ̀là àwòrì, ọmọ ọwọ́ ọ̀ràn Yorùbá kì í ṣẹrú lábẹ́ ẹlòmíì. Bọ́mọdé darí sapá apá, bọ́mọdé darí sọ̀rọ̀kọ̀ ìrókò àkó, bọ́mọdé darí sorúrù, ó dájú wo òrùkú ẹ̀ bọ́kó. Òjijì là á gbọ́ kú arọ́, òjijì là á fọwọ́, òjijì ni kí wọ́n gbọ́ kú àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n fẹ́ pààrọ̀ Yorùbá lẹ́kún. Igbá oríta kì í rójú gbayán, àwọn oríta kì í rójú bọbẹ̀ pa. Òjòjò kì í sòkúta lálẹ́ odò, a kì í rí kú lẹ̀ bẹ́ẹ̀ láì rí kú ẹdán ká tó rí kú ẹdán ó dẹ̀yìn òṣùgbó. Àlùtùlálẹ̀ rú ọkọ́, àlùtùlálẹ̀ rú àdá, ẹrẹ̀ kì í bá ríwọ́, ewé atare kì í bá tare so sọgẹ́sọ ẹ̀yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.